Ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ Ìgbò tí wọ́n ń jẹ́ Ohanaeze Ndigbo Youth Council Worldwide, wọ́n mà ti fún àwọn tó ń lérí sí àwọn ọmọ Ìgbò ní ilẹ̀ Yorùbá pé kán kúrò ní ilẹ̀ Yorùbá láàrin ọ̀sẹ̀ 2 sásìkò yìí, ìpè bí ẹnikẹ́ni bó bá gbìyànjú ẹ̀ láti kọlu àwọn Ìgbò, láti pa wọ́n tàbí láti bà dúkìá wọn jẹ́, àwọn kò ní rò pé ilé àjèjì làwọn wà, àwọn yóò kọlu olúwa rẹ̀ padà tí ọ̀rọ̀ yóò sì di iṣu atayanyan. Ẹ rántí pé ariwo ń lọ lórí ẹ̀rọ ayélujára gidigidi nígbà tí ẹnìkan tí kò tíì sẹ́ni tó mọ̀ tó ń jẹ́ orúkọ Lagospedia lórí ẹ̀rọ ayélujára X tó ń jẹ́ Twitter tẹ́lẹ̀ tó lọ kọ ọ̀rọ̀ síbẹ̀ pé kí gbogbo ọmọ Yorùbá ká gbáradì fún wàhálà àti ìwọ́de ńlá ní ogúnjọ́ oṣù kẹjọ tá a wà yìí sí ìparí oṣù kẹjọ, nítorí pé àwọn fẹ́ lé gbogbo ọmọ Ìgbò kúrò ní ìpínlẹ̀ Èkó àti gbogbo ilẹ̀ Yorùbá, tí wọ́n sì láwọn ń gba gbogbo ọmọ Yorùbá tó wà ní ilẹ̀ Ìgbò ní ìmọ̀ràn pé káwọn náà kúrò ní ilẹ̀ Ìgbò kan máa padà bọ̀ wá sí ilé. Látìgbà tí Lagospedia tó ti gbé ọ̀rọ̀ ìsórí ẹ̀rọ ayélujára ní ariwo mà ti sọ tí ìbẹ̀rù bojú gba gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá ní ìlú Èkó fáwọn ọmọ Ìgbò, tó sì jẹ́ wípé níṣe ni jìnnìjìnnì ló ti mú àwọn kan pé ṣé kìí ṣe pé ogun abẹ́lé náà fẹ́ dálẹ̀ láàrin àwọn Ìgbò àti Yorùbá yìí. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé àwọn alẹ́nulọ́rọ̀ ti ń bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ náà, pàápàá gómìnà Babájídé Sanwó-Olú tó ní káwọn Ìgbò kan fọkànbalẹ̀, kò sẹ́ni ó lè lé wọn lẹ́kọ̀ọ́, ilé nílé wọn, kó máa farabalẹ̀ ṣe iṣẹ́ wọn lọ, àti wípé kò ní sí wàhálà. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun tí olóyè Reuben Fásọ̀rántì náà ti fi ọ̀rọ̀ síta wípé káwọn ọmọ Ìgbò fọkànbalẹ̀ o, kò sẹ́ni tó lè lé wọn kúrò nílẹ̀ Yorùbá, àti wípé àwọn táwọn lé nílẹ̀ Yorùbá làwọn Fúlàní apààyàn. Ṣùgbọ́n o, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ìhàlẹ̀ àti ìdúnkokò mọ́ wọn yìí, ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ Ìgbò Ohanaeze Ndigbo Youth Council Worldwide nínú àtẹ̀jáde tí wọ́n fi síta nípasẹ̀ ààrẹ wọn Mazi Okwu Nnabuike iná ti jẹ́ kó di mímọ̀ pé bí ọmọ Yorùbá tàbí ẹnikẹ́ni bá gbìyànjú ẹ̀ wò láti kọlu àwọn ní ilẹ̀ Yorùbá tàbí láti bà dúkìá wọn jẹ́, wọn láwọn ò ní bẹ́sùgbẹ̀gbà láti ṣíná fún irú àwọn ẹni bẹ́ẹ̀ o. Ó ní àwọn yóò fi imú onítọ̀hún fọn fèrè, àwọn yóò sì kọjú ìjà sí wọn débi pé ìjà náà yóò lágbára. Ó ní ká má ṣe wò pé àwọn Ìgbò ọ̀lẹ làwọn o, àti pé ìdákẹ́jẹ́ àwọn kì í ṣe tójó. Ó ní ṣùgbọ́n bá tàn wọ́n níjà tán pa àwọn tàbí bà dúkìá wọn jẹ́, wọn yóò mọ̀ pé àwọn dúró re, àwọn sì wà nílé fún irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀.